One like you. Alpha Omega, There is no one like you.
Jehovah. Hallelujah.
Covenant keeping God, there is no one like you. Alpha Omega, There is no one like you.
Jehovah.
Covenant keeping God.
Covenant keeping God, there is no one like you. Alpha Omega, There is no one like you.
Jehovah. Covenant keeping God.
There is no one like you. Alpha Omega, There is no one like you.
Jehovah. Covenant keeping God.
Covenant keeping God, there is no one like you. Alpha Omega, There is no one like you.
Jehovah. Bàbá, bàbá, bàbá o.
Bàbá, ẹ ṣé o bàbá.
Bàbá o.
Ẹ ṣé o bàbá.
Bàbá.
Àwa dúpẹ́ bàbá.
Bàbá, bàbá, bàbá o.
Bàbá, ẹ ṣé o bàbá.
Ẹ ṣé Olúwa wa.
Ẹ ṣé o bàbá. Àwa dúpẹ́ bàbá.
Àwa dúpẹ́ òní o.
Bàbá, ẹ ṣé o bàbá.
Ẹ ṣé Olúwa.
Ẹ ṣé o bàbá. Àwa dúpẹ́ bàbá.
Bàbá, bàbá, bàbá o.
Bàbá, ẹ ṣé o bàbá.
Ẹ ṣé Olúwa.
Ẹ ṣé o bàbá. Àwa dúpẹ́ bàbá.
Àwa dúpẹ́ ìgbà gbogbo.
Bàbá, ẹ ṣé o bàbá.
Ẹ ṣé Olúwa.
Ẹ ṣé o bàbá. Àwa dúpẹ́ bàbá.
That is why you are called Jehovah. That is why you are called Jehovah. What you say you will do, what you do you will say. That is why you are called Jehovah. That is why,
That is why you are called Jehovah.
Arúgbó ọjọ́ o.
That is why you are called Jehovah.
Ayérayé.
What you say you will do, what you do you will say. That is why you are called Jehovah.
That is why,
That is why you are called Jehovah.
Arabaribi tí bàbá.
That is why you are called Jehovah.
Ìkẹrin nínú iná.
What you say you will do, what you do you will say. That is why you are called Jehovah.
That is why,
That is why you are called Jehovah.
Arabaribi tí bàbá.
That is why you are called Jehovah. What you say you will do, what you do you will say. That is why you are called Jehovah.
Anywhere you are, go ahead to praise the King of Kings. In a short while, the prophet of God is going to join us on this platform. And go ahead to share this message. Share it to all your Facebook friends. Share it to your relatives. Share it to as many that you think you can send it across to them. And anywhere you are privileged to be watching us now, go ahead to praise God. Sing a song that you know you love most.
To appreciate the King of Kings. Appreciate him because he's good. Appreciate him because he's kind. Is the reason why you are alive today. Go ahead anywhere you are privileged to be watching us on this platform. Go ahead to praise the King of Kings. Look for a song that you cherish most. The song that you know you can use to bring down the presence of God. The song that you know you can use to appreciate God for all his magnanimous work upon your life. Go ahead and praise him. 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 Praise him in the language that you know you can praise him better. Go ahead and praise the King of Kings. Praise the Lord of Lords. Praise him because he's good. Praise him because there is no one like him. He's the one that protects your life. He's the one that provides for your needs. He's the one that caters for your entire household. He's the reason why enemy has not prevailed over your life before now. Praise him. Praise him because he's good. Praise him because he's kind. Praise him because there is no one like him. The psalmist said, I will enter his gate with thanksgiving in my heart. I will enter his court with praise. I will sing, this is the day that the Lord has made. I will rejoice for he has made me glad. Hallelujah, he has made me glad. I am so glad. I will rejoice for he has made me glad. I will enter, I will enter his gate with thanksgiving in my heart. I will enter his court with praise. I will sing, this is the day that the Lord has made. I will rejoice for he has made me glad. Hallelujah, he has made me glad. I am so glad. I will rejoice for he has made me glad. He has made me glad. I am so glad. I will rejoice, God, he has made me glad. Hallelujah, he has made me glad. I am so glad. I will rejoice, God, he has made me glad.
Praise God.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Mo kí ọba ọ̀run nírọ̀lẹ́ yìí.
I greet the heavenly King this evening.
Mo sì kí gbogbo ẹ̀yin ọmọ wòlíì pátápátá
And I greet all the sons and daughters of prophets
tí ẹ ní oore ọ̀fẹ́ láti máa wò wá.
that are privileged to be watching us on this platform.
Mo dẹ̀ kí gbogbo ẹ̀yin ọmọ wòlíì
I greet all the sons and daughters of prophets.
tí ẹ ń ṣe ọjọ́ ìbí lónìí.
Those of you that today is your birthday.
Mo sì kí ọmọ mi Yẹmí.
I greet my son, Bro Yemi.
Ayọ̀ gbogbo yín lórúkọ Jésù, orí yín ò ní gbàbọ̀dè.
Your destiny will never avoid you in Jesus' name.
So bóyá o mọ̀ pé ìkan lára ọmọ mi ń ṣe birthday lónìí.
Maybe you don't know, one of my son is celebrating his birthday today.
So bọ́ bá ti kí èmi ló kí.
If you wish him happy birthday, you definitely wish him happy birthday.
So you can say níbi tó wà nínú comment ẹ pé wòlíì Ọlọ́run, happy birthday o.
Anywhere you are under your comments, that you can say, Prophet of God, happy birthday.
Lórúkọ Jésù yóò dára fún yín.
It shall be well with you in Jesus' name.
Ọlọ́run tí ẹ pọ́nlé nínú ayé wa
The God whom you honor in our life, the God will honor you too.
yóò bá mi bu ọlá fún ẹ̀yin náà, yóò sì dára fún yín.
And it shall be well with you.
Ní alẹ́ yìí, mo fẹ́ fi message tá a fẹ́ ṣe fúnra wa.
This evening, the message that we want to produce ourselves,
Ọ̀la la máa sọ̀rọ̀ lórí ọ̀dọ́ agbára orílẹ̀-èdè.
tomorrow we are going to talk about the youth, the power of the nation.
Màá jẹ́ ó dọ̀la.
I will treat that one tomorrow.
Bọ̀ torí program tó ń lọ lọ́wọ́, òun ni mo fẹ́ bá yín sọ̀rọ̀ lé lórí.
But because of the ongoing program, that is what I want to speak about.
Sọ tí mo máa fẹ́ kó wà nínú ìṣọ́ òru yẹn lálẹ́.
And I want you to partake thereof in tonight's vigil.
Ìṣọ́ òru yẹn máa ní agbára púpọ̀
The night vigil is going to be powerful this very night.
ní alẹ́ yìí. So tó bá mọ̀yàn,
If you know people, if you know some people Within Iyana Ipaja axis.
tó mọ̀yàn sí agbègbè Ìyànà Pájà. Ó máa wù mí pé kó ní kó darapọ̀.
Please, I will enjoy you to invite the people to partake.
Tó bá wà ní Kọ̀tún,
If you are in the Ikotun area,
ó wà ní bonikatu pé ó wà ní Ẹgbẹ́dá, ibùdó Òṣòdì, mi mọ irú ibi tó léwu kó wà.
Egbeda area, you are in Egbeda area, you are in Oshodi, Maybe you are, I don't know where you may be, Igando area, Igando,
Bóyá Ìgàndò, ibi tó lọ sọ́nà bí a ti máa ń ṣiṣẹ́ bíríkìlì àlàyé àtijọ́ yìí,
the way that leads to where we are Winners Altar.
lọ́nà Winners, kí náà ń pè bẹ́ẹ̀, Ọ̀tà, gbogbo ẹ̀ tẹ́ wà ń Ṣàngó,
If you are in Ota, those of you in Sango Ota,
ó máa wù mí kó darapọ̀ ní ìṣòro alẹ́ yìí.
please, I will enjoy you to attend tonight's program.
Bọ̀ tó bá ti ń bọ̀, gbé omi dání,
If you are coming, come with a table of water.
bó ṣe pure water,
If it is sachet of water, pure water.
bó ṣe bottle, bó ṣe kànga ilé ẹ̀, rọ́ sínú nǹkan kan wá.
If it is bottled water, if it is well water, please make sure you fill it inside an empty container.
Ìkejì, mú irinṣẹ́ ọwọ́ rẹ̀ dání.
The second one, come along with your working tool.
Olúwa ní gbàdúrà sí
The Lord said I should bless it for the people of God.
fún ẹ̀yin ènìyàn, ó dẹ̀ máa ṣiṣẹ́ agbára.
And it's going to work a powerful work in your life.
So bóyá o ní àwọn èèyàn sí tòsí, tètè máa sọ fún wọn.
Maybe you have relatives in this environment. Go ahead and inform them now.
Eléyìí kì í ṣe ọ̀rọ̀ ìjọ.
This one is not has nothing to do with denomination.
Wòlíì lèmi, inú igbó ni mò ń gbé.
I am a prophet. I stay in the wilderness.
But gbogbo go yìí ní Bíbélì pé.
And the Bible says, go to all the world.
So mo Redeem ní program tí mo ti wá ṣe sọjí.
The way I am conducting the crusade is Redeemed Christian Church of God.
So túmọ̀ sí pé eléyìí ò ní í ṣe pẹ̀lú ẹ̀sìn ẹ̀.
This has nothing to do with your religion.
Even though for the first, bó jẹ́ Muslim,
If you are a Muslim by religion, please, you are highly welcome.
you are welcome. Bó jẹ́ ẹni tí ó ṣe Muslim, tí ó ṣe Christian,
If you are neither Christian or Muslim, maybe you are neutral, you are welcome to this crusade.
tó wà neutral, máa bọ̀ nínú ìpàdé àdúrà yìí. Mo mọ̀ pé ẹ̀yin kan ẹ wò wá online lánàá.
I know some people, you watch us online yesterday.
So tó bá wà ní ìlú Èkó, màá rọ̀ mọ́ sọ pé ó fẹ́ wo online,
If you are in Lagos vicinity, please don't think of it that you want to watch it online.
kó kú gbéra kó wá sínú ìpàdé yẹn.
Please come there personally to attend the program.
Àwọn ọmọ wòlíì tán wà bóyá Abuja, London, America, United Arab Emirates,
The sons of prophet, those in abroad, the one in Emirates, the one in Abuja, or the one in a far place, they are the one we can encourage that they should connect their faith to our faith.
àwọn ni a lè sọ pé kàn so ìgbàgbọ́ mọ́ wa. Ìwọ gan fún ara ẹ gbé omi ẹ̀ síwájú ńgbà náà,
Personally, I want you to come with your own water and come with your water.
kó gbómi ẹ̀ dání níwọ̀n fún ara ẹ̀yin tẹ́ wà online,
For people that are online, online viewers, make sure you are carry your water beside you, alongside with your working implement.
ẹ̀yin náà gbé omi ẹ̀ sí tòsí bẹ̀, mú irinṣẹ́ ẹ̀ síbẹ̀. Tó o bá wá ní irinṣẹ́, mú sàtífíkẹ́tì ẹ̀ sẹ́gbẹ̀ẹ́.
If you don't have working tool, you keep your certificate by your side.
Àwọn ọ̀nà kan fẹ́ ṣe fún ẹ.
A way is going to open for you.
Náà ibo la ń lọ lálẹ́ yìí?
Where are we heading to this evening?
Ọlọ́run Èlíjà, òun là ń ṣiṣẹ́ lé lórí.
The God of Elijah. That is the theme for the program.
Mo sì mọ̀ pé àdúrà rẹ̀ máa gbà.
I know your prayer is going to be answered.
Bọ̀ ṣáájú àkókò yẹn, ẹ jẹ́ kán sọ àdírẹ́sì ibi tí a ń lọ sí.
But before that time, listen to the address of the program. The address goes thus: Redeemed Christian Church of God, Day Spring Area, 33 Pipeline Road, Musan Bus Stop, Shagari Estate, Ipaja.
Ẹ tún kà nígbà kan sí.
Redeemed Christian Church of God, Day Spring Area, 33 Pipeline Road, Musan Bus Stop, Shagari Area, Ipaja.
Ẹ ṣe lórúkọ Jésù, yóò dára fún yín.
It shall be well with you in Jesus' name.
Jeremiah 33:33 lẹ́fẹ́ bá mi kà.
Jeremiah 33, verse 33.
Torí a fẹ́ ké pe Ọlọ́run lálẹ́ yìí.
Because we want to scream unto the Lord this night, He's made mention of something there.
Ó sọ nǹkan kan bẹ́ẹ̀. Bọ̀ bóyá ká bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kìíní, kó lè yí ẹ̀yin èèyàn Ọlọ́run.
But let's start from verse 1 for people to have a better understanding.
Yes.
Ọ̀rọ̀ Olúwa sì tọ̀ Jeremáyà wá lẹ́ẹ̀kejì.
Ṣé ẹ rí báyìí?
Can you see?
Ta ni Jeremiah?
Who is Jeremiah?
Jeremiah jẹ́ wòlíì.
Jeremiah happened to be a prophet.
Ó jẹ́ aríran.
He happened to be a seer.
Ó sì jẹ́ ẹni tí ń gbóhùn.
He happened to be the one that heard the voice of God.
It means ọ̀rọ̀ Olúwa ti kọ́kọ́ tọ̀ wá nígbà àkọ́kọ́.
The message of God came to him for the first time, but in the second time, the word of God came to Jeremiah.
Bọ̀ lẹ́lẹ́kejì, ọ̀rọ̀ Olúwa tó tọ̀ wá. Ìyẹn ni pé Olúwa ń repeat ẹ̀.
The Lord repeated what he has said before.
So lánàá náà mo pè ọ́ sínú ìpàdé yẹn.
Yesterday, I invited you to this program.
So ọ̀rọ̀ Olúwa tó tọ̀ mí wá báyìí lẹ́ẹ̀kejì,
And the word of God came to me for the second time that I should invite you to this program.
kí n pè ọ́ wá sínú àdúrà. Bá mi kà díẹ̀ sísà.
Nígbà tí a sé e mọ́ nínú àgbàlá ilé túbú,
Ńgbà tí a sin mọ́ sínú àgbàlá ilé túbú, yes, wípé bí Olúwa ti wí lélẹ̀, ẹni tí ó ṣe, Olúwa tí ó pinnu rẹ̀ láti fìdí rẹ̀ múlẹ̀, Olúwa sórí Ibo la sí ọmọ sí?
wípé báyìí ni Olúwa wí, ẹni tí ó ṣe é, Olúwa tí ó pinnu rẹ̀ láti fi ìdí rẹ̀ múlẹ̀, Olúwa ni orúkọ rẹ̀.
Where have you been in prison?
Ibo la gbé ọ pamọ́ sí?
Where have you been locked up?
Ibo la dè ọ mọ́?
Where have you been tied down?
Ọ̀rọ̀ Olúwa náà tọ̀ wá.
The word of God is coming to you this night.
Bóyá inú túbú àgàn ló wà.
Maybe you are in the prison of barrenness, prison of debt, prison of not having merciful one, prison of not having benefactor, prison of not having help, prison of hatred, prison of failure, impossibility, prison of hardship, prison of hardship,
Túbú gbèsè. Túbú mọ́ra láàánú. Túbú mọ́ra olóore. Túbú mọ́ríran lọ́wọ́. Túbú ìkórìíra. Túbú àṣetì. Túbú agbára káká. Túbú ìnira. Túbú pé kó mọ́ mu kó mọ́ lákòjọ.
prison for you not to have savings.
Sórí àwọn túbú pọ̀.
We have a lot of prisons.
So ọkùnrin náà àhámọ́ síbẹ̀.
This man was being shut up in the prison, and the word of God came to him.
Ọ̀rọ̀ Olúwa wá tọ̀ wá. Ẹ̀ka kí ló wá wí?
Ké pè mí,
Sórí nínú ibi tó wà yẹn, Olúwa wípé ké pè mí.
Where you are, the Lord is telling you that you should call upon
Yes.
èmi ó sì dá ọ lóhùn.
him.
Sórí ó máa wù mí kó wá ké pè Ọlọ́run lálẹ́ yìí.
Please, I will enjoy you if you can come and call upon the Lord this evening.
Ó ní ké pè mí, èmi yóò dá ọ lóhùn.
Call unto me, I will answer you.
Yes.
Èmi ó sì fi ohun ńlá àti alágbára hàn ọ́ tí ìwọ kò mọ̀.
Ma sórí báyìí, ohun t'Olúwa fẹ́ fi hàn yẹn
Have you seen? What God wants to show you
lóhun tó ṣokùnfà bó ṣe wà nínú túbú ọ̀tá.
is what responsible for enemy to imprison you.
Òun ló ṣokùnfà bí o ti wà nínú ìnira.
Is what responsible for how in the hardship you find yourself.
But inú kíké pe Ọlọ́run níwájú àwọn wòlíì rẹ̀, á lè fi ohun ìjìnlẹ̀ tí ó farasin wọ̀n fún ọ.
But why calling unto God before his prophet, we will be able to reveal some mystery that is hidden to you.
O ò lè déwájú wòlíì òtítọ́
You cannot get to a true prophet
bí wọn bá ríran sí ọ one on one.
if they don't tell you vision, one on one, if they don't tell you vision,
Mẹ́sẹ̀gì ẹ
your personal message supposed to come out of the prayer point they want to raise.
ó yẹ kó jáde nínú àdúrà. Wọ́n lè mọ̀ pé ọ jáde, but tó bá wà nínú ẹ̀mí,
They may not call you to come out, but if you are in spirit,
ìwọ fúnra rẹ̀ á mọ̀ pé ìwọ ló ní mẹ́sẹ̀gì wọn.
you will know that certain prayer point or messages belongs to you.
So ó túmọ̀ sí pé wòlíì lè bá èèyàn sọ̀rọ̀ lọ́nà mẹ́ta.
Prophet can talk on an individual in three different ways.
Ó tiẹ̀ jù bẹ́ẹ̀ lọ.
It's even more than that.
Wòlíì lè ríran sí ọ, kó pè ọ́ kó sọ pé báyìí ló wà,
The prophet can tell you vision. The prophet should call you out that this is what you are passing through.
pé ìwọ kan báyìí kan báyìí kan báyìí.
That go and do so so things.
Ìkan nìyẹn.
That is number one point.
Ìkejì, nínú àdúrà, nínú àdúrà, wòlíì lè mention case ẹ.
The second, in prayer point, in prayer, prophet can mention the prayer you are passing through.
Ìwọ oní nǹkan mọ̀ pé ìwọ ló lọ́rọ̀ ẹ.
You that concern, you will know this is your matter.
Ìkẹta, nínú Bíbélì, ìyẹn túmọ̀ sí pé nínú ọ̀rọ̀ Ọlọ́run gbígbọ́,
The third one, in the Bible, that shows that in the word of God,
so o lè rí tiẹ̀ mú nínú ẹ̀.
you can key and your prayer can be solved through these three ways.
Èmi lọ̀rọ̀ yìí ń bá wí.
That this statement, this many belongs to me.
Bọ̀ láìsí pé o débẹ̀
But if you are not in that venue or you heard, how are you going to know?
tàbí pé o gbọ́, báwo ló ṣe mọ̀? So ó fẹ́ ké pe Ọlọ́run.
You want to call unto the Lord.
Ọkùnrin yẹn wà nínú túbú.
The man was in prison, and the voice of God came to him.
Ohùn Olúwa tó wá tọ̀ wá. Ó túmọ̀ sí pé àìtètè pé Ọlọ́run
That shows that he failed to call upon God on time.
ó jẹ́ kó pẹ́ nínú túbú.
That was why he tarried long in the prison.
Torí Olúwa ti kọ́kọ́ sọ fún un.
The Lord told him for the first instance.
Ẹ sọ pé lánàá ni kò wá sínú ìpàdé yẹn.
You know, yesterday we invited you to come,
But bóyá òun wò pé ọ̀dọ̀ rẹ̀ jìnnà díẹ̀.
but maybe you are looking at it that you are from a far place.
But alẹ́ yìí, má jẹ́ kí nǹkan kan ó dí ọ lọ́wọ́.
But this night, never allow anything to debar you.
Tó bá mọ ẹ̀gbọ́n tàbí àbúrò
If you know your elderly one or your younger one in this vicinity, please, I want you to enjoy them to come.
sí ìlú tá a wà yìí, rọ̀ wọ́n pé ká wà ńbẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ gbàgbọ́ nínú ìpè mi,
Those of you that believe in this calling, please make sure you are online tonight.
wà ní online lálẹ́ yìí. Kí gbogbo ọkàn rẹ wà ní online.
And make sure you remain concentrated online.
Mọ́ sọ pé eléyìí kọjá pé kò sùn o.
This one is more than for you to be dozing up or you are sleeping.
O ní ìdí oorun o.
You don't need to sleep.
Ẹ bá mi ka alẹ́ ẹ, mò ń bọ̀ lórí bẹ́ẹ̀lì yẹn padà. Ẹ bá mi ka àdírẹ́sì yẹn padà sí ká lè gbọ́.
Listen to the address one more time. Redeemed Christian Church of God, Day Spring Area, 33 Pipeline Road, Musan, Bus Stop, Shagari Estate, Ipaja.
Àdírẹ́sì yẹn.
Redeemed Christian Church of God, Day Spring Area, 33 Pipeline Road, Musan, Bus Stop, Shagari Estate, Ipaja.
Ẹ bá mi kà kí n gbà kan sí fún ọ.
Redeemed Christian Church of God, Day Spring Area, 33 Pipeline Road, Musan, Bus Stop, Shagari Estate, Ipaja.
Ẹ ṣé. Wàá rí i pé ibi tán kà sí wa yìí,
Thank you. The address that just been read
ó ń kọjá náà lójú screen yín,
is even showing on the screen.
tí mo sì gbàgbọ́ pé òun rí wò ń bẹ̀.
And I believe you have access to be reading it on the screen.
So wàá ní orí ọ̀fẹ́.
You have the grace.
Ìbá kò síbi tó wà tó lè débẹ̀.
There is no anywhere you are coming from that you will not locate the place.
Ìbá jẹ́ Ṣàngó ló wà, ibikíbi tó lè wù kó wà.
If you are coming from Sango, anywhere you may be coming from, I am expecting you in this powerful night vigil.
Mò ń retí ẹnu pàdé àdúrà yẹn. Gbìyànjú kó yọjú sínú pàdé yẹn.
Endeavor to attend this night vigil.
Bọ̀ máa bọ̀ pẹ̀lú irinṣẹ́ rẹ, pẹ̀lú omi.
Please come. Come with your walking tool, with your water.
Àwọn nǹkan tí mò ń retí lọ́wọ́ ẹ̀ nìyẹn.
Those are some two things I'm expecting from you.
Máa sì máa bọ̀ pẹ̀lú ìgbàgbọ́.
And come with a living faith.
Máa bọ̀ pẹ̀lú ẹnu láti gbàdúrà.
Come with your mouth to pray.
So tó bá ṣe eléyìí, wàá rí i pé yóò dára fún ọ.
You haven't done that, you will see that it shall be well with you.
Ìtàn rẹ dẹ̀ máa yí padà.
Your story is going to be changed.
Bó ṣe ń wò wáyé, máa share message pẹ̀lú àwọn ọ̀rẹ́ rẹ.
As you are watching us, go ahead and share this message to all your friends.
Máa share ẹ̀, máa invite àwọn èèyàn, torí pé máa pe àdúrà méje.
Go ahead to share this message. Invite people. Because I'm going to raise 7 prayer points.
Àdúrà méje ni máa pè fún ẹ sìn.
7 solid prayer points. I'm going to raise it now.
Àdúrà méjèèje yẹn ó máa ní agbára gan tí mo sì máa fẹ́ kó wà nú ẹ̀.
These 7 prayer points is going to be powerful. And I want you to partake thereof.
So bá mi share message yẹn fún àwọn ènìyàn.
Go ahead to share this message to people.
Máa pe àdúrà méje sìn.
I will raise 7 prayer points.
Lẹ́yìn àdúrà méje yẹn, wàá lọ máa múra lẹ́ẹ̀dí ṣọ́ọ̀rù.
After the 7 prayer points, then you go and prepare for the night vigil.
Ṣọ́ọ̀rù ẹ mo gbàgbọ́ pé yóò bẹ̀rẹ̀ láti bí 10 o'clock.
The night vigil, I believe it will start from 10 p.m.
So bóyá máa tó bí 4 a.m.
May it going to be up to 4 a.m. before we share the grace.
kó tó di pé yóò máa parí.
Before we share the grace.
Bọ̀ mo mọ̀ pé kò sí bó ṣe lè pẹ́ tó.
I know there is no how we can stay long there.
Ó yẹ ká ẹ lè máa rí wò láti bí 12
You're supposed to watch it at from 12 midnight, Nigeria time.
Nigeria time. Lórúkọ Jésù yóò dára fún yín.
It shall be well with you in Jesus' name.
Gbàgbọ́ nínú Ọlọ́run.
I want you to have faith in God.
Fi ayé rẹ fún Jésù.
Give your life to Jesus Christ.
Gbàgbọ́ nínú àwọn wòlíì rẹ̀.
Have faith in His prophet.
Kò sí irú ọgbọ́n tó rí dá.
There is no way you can do it.
Àwọn ẹni ìpè Ọlọ́run ìwà tó jẹ́ wípé wọn ò dalẹ̀ Olúwa.
We still have genuine call of God that they don't breach the covenant of God.
Tó bá ní ilé ló mọ̀ dúró sí, ó lè dá yanjú ogun ẹ̀.
If you decide to stay at home, you cannot settle your battle alone.
Ogun tó ti dá gbé kiri gbé kiri gbé kiri tí ò ṣẹ.
The battle you have been carrying here and there is still there.
So ohun tí mò ń sọ fún ọ ni pé obìnrin onísun ẹ̀jẹ̀ yẹn, ó ti rìn kiri títí tí,
What am I saying in essence is that a woman of 12 years of blood, she has patronized and went to a lot of places, but one remarkable day, a day of her lifting, it is just like a day, she had faith that in Jesus Christ, if I touch the hem of his garment, the issue of blood is going to dry.
but lọ́jọ́ kan, ọjọ́ ìdìde ẹ̀, irú èní náà ni. So ó gbàgbọ́ pé nínú olùgbàlà, bá fọwọ́ kan ìṣẹ́tí aṣọ, ìsun ẹ̀jẹ̀ mi yóò gbẹ. Ó dẹ̀ fọwọ́ kan, ìsun ẹ̀jẹ̀ rẹ̀ gbẹ.
And she touched it. Suddenly, the fountain of the month from blood dry up.
Ìwọ lẹ̀rí tó kàn lónìí.
You are the next to testify.
Agbára kan fẹ́ gbé ọ dìde.
The power want to lift you up.
Àṣẹ kan fẹ́ gbé ọ ró.
Authority want to lift you up.
So múra láti wá síbẹ̀.
I want you to get prepared to attend this vigil.
Ẹ tún bá mi sọ àdírẹ́sì yẹn lẹ́ẹ̀kan sí kó tó di pé a tún tẹ̀síwájú.
Listen to the address one more time before we move forward. Redeemed Christian Church of God.
Kẹ́ sọ nígbà méjì.
This Redeemed Christian Church of God, Day Spring Area, 33 Pipeline Road, Musan Bus Stop, Shagari Estate, Ipaja. Redeemed Christian Church of God, Day Spring Area, 33 Pipeline Road, Musan Bus Stop, Shagari Estate, Ipaja.
Ẹ ṣé.
Thank you.
Lórúkọ Jésù yóò dára fún ọ.
Shall be well with you in Jesus' name.
Àdúrà àkọ́kọ́ lélẹ́yìí.
This is the first prayer point.
Ẹ gbà tọkàntọkàn.
I want you to pray wholeheartedly.
Olúwa agbára rẹ dà.
Oh Lord, where is your power?
Olúwa wọ̀ mí lágbára.
Father, empower me.
Olúwa agbára rẹ dà.
Lord, where is your power?
Wọ̀ mí ní agbára.
Fill me with your power.
Olúwa agbára rẹ dà.
Lord, where is your power?
Olúwa wọ̀ mí ní agbára tó tó gbà mí lọ́wọ́ ogun ọlọ́jọ́ tó ti pẹ́.
Fill me with your power. The power enough to deliver me from the long time battle.
Agbára tó tó gbà mí lọ́wọ́ ogun ọjọ́ tó ti pẹ́.
Power that is enough to deliver me from the long time battle.
Ó yá àdúrà ńlá.
Go ahead and pray, go ahead and pray, go ahead and pray.
Lórúkọ Jésù, orúkọ ńlá ti Jésù.
Father, where is your power?
Bàbá, agbára Jésù, agbára Jésù, agbára Jésù, Olúwa, agbára agbára tó tó gbà lọ́wọ́ ogun ọlọ́jọ́ tó ti pẹ́.
Lord, fill me with your power. Power that is enough to deliver me. Sufficient power to deliver me from the long time battle. Where is your power? Where is your power? Power of God. Power of God that is enough to deliver me from long time battle.
Lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ ńlá ti Jésù, agbára ńlá tó tó gbà mí lọ́wọ́ ogun ọlọ́jọ́ tó ti pẹ́.
Father, where is your power? Power that is enough to deliver me from the long time battle. Great power, great power, great power, power of God that is enough, that is sufficient to deliver me from long time battle.
Lórúkọ Jésù, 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 lórúkọ Jésù.
Lord, give me the endowment, endow me with your power. Where is your power? Fortify me with your power. Power that is enough to deliver me from the long time battle. Father, where is your power? Fill me with your power. Fill me with your power. In the name of Jesus, I need your power. Sufficient power. Power that is enough to deliver me from long time battle. Father, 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 where's your power?
Bàbá, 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 agbára rẹ, agbára rẹ, agbára rẹ, lórúkọ Jésù, agbára rẹ, agbára rẹ, agbára rẹ, lórúkọ Jésù, agbára rẹ, lórúkọ Jésù, agbára rẹ.
Fill me with your power. Empower me from above. Oh Lord, I want you to fortify me with your power. Power that is enough to deliver me from long time battle. Oh Lord, fill me with your power. In the name of Jesus, power of God, powers of old, powers of old.
I receive it in the name of Jesus.
Ọlọ́run á gbọ́ àdúrà. Olúwa wa.
Amen.
Ẹ ò gbàdúrà yẹn tó.
You didn't pray to my satisfaction.
Mo ti sọ fún yín pé gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń wà online,
I've told you all the online viewers.
má máa wò mí bí ìgbà tó ń wo nǹkan mi.
Don't look at me as if you are watching something else.
Mo fẹ́ kó máa wà nínú ẹ̀mí
I want you to be in the realm of the spirit at that particular point in time.
ní ìṣẹ́jú yẹn gangan. Sórí kò sígbà tí a ò ní padà sínú ẹ̀mí.
There is no we can't do but returning back to the realm of the spirit.
Inú ara lọ̀pọ̀lọpọ̀ ti ń rìn kiri lónìí.
Many of you are walking in carnal today.
So mi fẹ́ kó máa wò wá bí ẹni wà nínú ara tiẹ̀.
I don't want you to watch us while being in the realm of the carnal.
Bíbélì pé àwọn tí à ń ti ọwọ́ ẹ̀mí Olúwa darí,
The Bible says, as men that are led by the Spirit of God, they are the sons of God.
ó ní àwọn ló ń ṣe ọmọ Ọlọ́run. So mo fẹ́ kí o wà nínú ẹ̀mí pẹ̀lú wa.
I want you to be in the realm of spirit now.
So mo fẹ́ kẹ́ gbàdúrà yẹn padà.
I want you to pray the prayer point.
Olúwa, mo fẹ́ agbára.
Lord, I need your power.
Agbára tó tó gbà mí lọ́wọ́ ogun ọlọ́jọ́ tó ti pẹ́.
Power that is enough to deliver me from the long time battle.
Olúwa, wọ̀ mí lágbára.
Father, empower me.
Agbára tó tó gbà mí lọ́wọ́ oṣó àti àjẹ́.
Power that is enough to deliver me from witch or wizard.
Agbára tó tó gbà mí lọ́wọ́ òkùnkùn.
Power that is enough from the kingdom of darkness.
Agbára tó tó gbà mí lọ́wọ́ èṣù.
Power that is enough to deliver me from the devil.
Olúwa, yọ̀ǹda.
Father, give it to me.
Ó yá, àdúrà náà.
Open your mouth and pray. Open your mouth and pray. Father, I cry unto you, Lord.
Lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù.
I need your power. I need sufficient power. Power that is enough to deliver me from the witches and wizards. Power that is enough to deliver me from familiar spirit.
Bàbá, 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 bàbá.
Power that is enough to deliver me from the kingdom of darkness. Lord, I need your power. Fill me with your power. Power as of old that is enough to deliver me in the name of Jesus.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Amen.
Ó jẹ́ gbàdúrà bí ó wà.
You better pray where you are.
Ṣé rí Bíbélì pé nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín,
The Bible says when the Holy Spirit come upon you, it is then that you can witness God.
ìgbà yẹn lẹ tó lè máa ṣe ẹlẹ́rìí. Tó o bá ní agbára, èṣù máa pa ẹ́.
If you lack power of God, devil will terminate your life.
Tó o bá ní agbára, èṣù á fògo rẹ ṣòfò.
If you don't have power, devil will waste your destiny.
Tó o bá ní agbára, wọ́n á já ọ bọ́ lórí àkàsọ̀ ògo sí àkàsọ̀ òfo.
If you don't have power, they will pull you down from the ladder of success and to the ladder of emptiness.
Ẹ gbà nígbà kan sí.
Repeat it one more time.
Olúwa, mo fẹ́ agbára.
Lord, I need your power.
Bó ṣe ń wò mí yẹn, gbìyànjú kó share message o.
As you are watching me, go ahead to share this message.
Ó kéré tán rí ìṣèyàn méjì
At least you make sure you share to two people for them to benefit thereof.
kí àwọn náà kan lè benefit. Má worry, wọ́n á wo wọn ní wo iṣẹ́ àjẹ́ benefit.
Whether they watch it or not, let them benefit from it.
O lè pe ẹ̀gbọ́n ẹ̀, o lè pe àbúrò ẹ̀ pé káwọn náà tó test eléyìí wò.
You may call your elder one, you may call your younger one, that they should test this one.
Olúwa, mo fẹ́ agbára, agbára ńlá, agbára tó tó gbà lọ́wọ́ ogun ọlọ́jọ́ tó ti pẹ́, agbára tó tó gbà lọ́wọ́ èṣù, agbára tó tó gbà lọ́wọ́ àwọn tó ń dààmú, agbára tó tó gbà lọ́wọ́ ẹni tó dáná ogun mọ́ mi.
Lord, I need your power. Power, great power. Power enough to deliver me from the long time battle. The power sufficient enough to deliver me from the kingdom of death. Power enough to deliver me from those that are troubling my life. Power enough to deliver me from those that set fire of battle against me.
Olúwa, wọ̀ mí lágbára.
Father, empower me, Lord.
Ó yá, àdúrà.
Open your mouth and pray, open your mouth and pray, open your mouth and pray.
Lórúkọ ńlá ti Jésù Kristi.
Father, in the name of Jesus, I need your power, power that is enough, sufficient power to be delivered from as many that set fire of battle against me.
Ọlọ́run alágbára, agbára tó tó gbà lórúkọ Jésù, lórúkọ Jésù, bàbá, ọmọ, ẹ̀mí, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, agbára, agbára, lórúkọ Jésù, agbára, lórúkọ Jésù, bàbá, agbára, lórúkọ Jésù, agbára, lórúkọ Jésù, agbára, lórúkọ Jésù, agbára ńlá, lórúkọ Jésù, agbára ńlá, lórúkọ Jésù, agbára ńlá, lórúkọ Jésù, agbára, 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 lórúkọ Jésù, Olúwa gbára, lórúkọ Jésù, Olúwa gbára, lórúkọ Jésù.
Lord, I need your power. Fill me with your power. Lord, endow me with your power. Lord, fill me with your power in the name of Jesus. Power as of old, Father, fill me with power. I need the power of God, power that is enough to deliver me from as many that trouble my life. Power that is enough to deliver me from maternal and paternal battle. I need your power, power of God. In the name of Jesus, Father, fill me with your great power, power of God. Fill my life. Lord, fill me with your power. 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 Power of God. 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 Lord, fill me with your power.
Gbọ́ àdúrà Jésù Olúwa wá.
In the name of Jesus. Amen.
Ẹ gbàdúrà, ẹ gbàdúrà yìí tọkàntọkàn.
Repeat this prayer point wholeheartedly.
Olúwa, dìde.
Lord, arise.
Irinṣẹ́ ìkórìíra lára mi,
The weapon of hatred in my body, Father, set it ablaze.
Olúwa, kíná sí. Mo gbàdúrà fóbìnrin kan bí lọ́sàn-án yìí,
I was praying to a woman this afternoon, and the woman started weeping.
ó dẹ̀ bú sẹ́kún gbẹ́. Ó ní, "Ẹ̀sà, àdúrà tẹ́ gbà yìí ló jẹ́ kí n sọ fún."
She said, "Sir, the prayer you raised, that is why I'm weeping."
Mo ní mo rí irinṣẹ́ kan lára yín náà.
I said, "I saw a weapon in your body.
Mo ní ìkórìíra ni.
It's hatred."
Mo ní ó lóun sà.
She said, "I, sir, that before things are going smoothly, but
Ó ní nígbà kan rí, nǹkan máa ń dáa gan. Ó ní ṣùgbọ́n ó ní nǹkan yí padà.
that thing turned otherwise."
Mo ní wọ́n fún yín ní nǹkan kan nígbà báyìí.
I said, "They gave you something so tight."
Mo ní ẹ ronú sí dáadáa.
Please, I want you to think deeply.
Mo ní Olúwa ṣí mi lójú irú nǹkan tó fún yín lélẹ́yìí.
The Lord opened my eye. This is specific something they gave to you that you love it so much.
Mo ní ẹ like ẹ̀ gan. Ó ní ẹ̀sà oṣù tó ń gba kíní tẹ́ sọ yẹn.
She said, sir, that the more she received this kind of thing, all the people that love her before, they turn to her enemy.
Gbogbo àwọn èèyàn tó ń fẹ́ràn òun, wọ́n bẹ̀rẹ̀ sí di ọ̀tá òun. Ẹ porúkọ Jésù níbi tí ẹ wà.
Call upon the name of Jesus where you are.
Irinṣẹ́ ìkórìíra lára mi.
The weapon of hatred in my body.
So orí bí mo ṣe mì báyìí.
You see, as I'm checking my body, the weapon of hatred in my body, Lord, fire, push it out in my life.
Irinṣẹ́ ìkórìíra lára mi. Iná ti jáde nínú ayé mi. Irinṣẹ́ ìkórìíra nínú ayé mi.
The weapon of hatred in my body, fire, push it out.
Iná ti jáde. Ó yá àdúrà
Open your mouth and pray, open your mouth and pray, open your mouth and pray. Every instrument of hatred in my body, fire, push it out in the name of Jesus. Instrument of hatred, all the weapon of hatred in my body, fire, push it out. Fire, push it out in the name of Jesus. Fire, push it out in the name of Jesus. Weapon and instrument of hatred in my body, in the name of Jesus, fire, push it out. Fire, push it out. Fire, push it out. You can no longer stay in my body. My body is not your dwelling place. My life is not your dwelling place. Out in the name of Jesus. Out in the name of Jesus. I decree, God of Elijah that answered by fire, chase it out by fire. In the name of Jesus. In the name of Jesus. Fire, push it out. Fire, push it out. Fire, push it out. Fire, push it out. Fire, push it out.
Jésù Olúwa wá.
Amen.
Ẹ ò gbàdúrà yẹn.
You didn't pray to my satisfaction.
Gbọ́ ẹ tẹ́ wà online, ẹ gbà á.
All the online viewer, please pray.
Máa gbà á, máa táìpù ẹ̀.
Type it down.
Mo fẹ́ kó wà nínú ẹ̀mí sẹ́.
I want you to remain in the realm of the Spirit.
Kí wọ́n kọ́kẹ́ wà pẹ̀lú wa ṣẹ́jú.
And for you to be connected to us.
Ohun tí mò ń sọ yìí ló ń ja ọ̀pọ̀lọpọ̀ yín lógun.
What I'm saying is what many people are passing through.
Ẹ pé Jésù bí iná.
Call the name of Jesus like fire.
Irinṣẹ́ ìkórìíra lára mi.
The instrument of hatred in my body.
Irinṣẹ́ ìkórìíra nínú ìgbéyàwó mi.
Instrument of hatred in my marriage.
Àǹtí tọkùnrin bá ti rí ọ tán, tẹ bá ti jọ bára yín lájọṣepọ̀,
Sister, after a man have a sexual intercourse with you,
gbogbo nǹkan tó rí tó fẹ́ràn lára ẹ,
the thing that really he used to admire in your life, hatred will follow.
ìkórìíra dé padà ní. I love you torí tọrùn.
I love you wholeheartedly.
Ó parí nìyẹn.
That is where it's going to end.
Nǹkan kan ló wà lára ẹ.
It is something that is your body.
Wàá tún máa build another relationship.
And you now build another relationship.
Nǹkan kan ló wà lára ẹ.
It's something that have been deposited in your body.
Ẹ pè Jésù.
Call the name of Jesus.
Iná àti ẹ̀jẹ̀ ó yá kọjá lára mi.
Fire and blood pass through my body.
Irinṣẹ́ ìkórìíra ó yá bá iná jáde.
The instrument of hatred out by fire.
Ẹ̀jẹ̀ Jésù bá ń ti jáde.
The blood of Jesus, push it out.
Ó yá àdúrà.
Open your mouth and pray. Father, in the name of Jesus, instrument and every weapon of hatred in my body, fire and blood, push it out in the name of Jesus. Fire and blood, push it out in the name of Jesus. Instrument of hatred, weapon of hatred, I decree out of my life in the name of Jesus. Fire, push it out. Fire, push it out. Fire, push it out. Blood of Jesus, blood of Jesus, neutralize every instrument of hatred in my body. In the name of Jesus. Fire, push it out. Fire, push it out. Fire, push it out. I decree out of my body in the name of Jesus. The power in the blood of Jesus, push it out now. In the name of Jesus, push it out in the name of Jesus. Out by fire. Fire of God, push it out. Instrument of hatred, instrument of hatred in my body that make my benefactor to hate me, that make my merciful one to hate me, that make people that are supposed to help me to hate me. It is time.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
You cannot stay in my life. Out in Jesus' name. Amen.
Màá pe àdúrà yìí, mo fẹ́ kẹ́ gbà dáadáa.
I will read this prayer point. I want you to pray seriously.
Ẹ gbà gan.
You will pray with all your strength.
Àní ìwọ irinṣẹ́ ìkórìíra èyí tó gbé sí mi lára lójú oorun lójú àlá, iná gbé jáde lára mi.
Instrument of hatred, the one deposited in my body, in the dream while sleeping, fire, push it out of my body.
Ẹ̀jẹ̀ Jésù bàjẹ́.
Blood of Jesus, cancel the power.
Ó yá àdúrà náà.
Open your mouth and pray. I decree in the name of Jesus Christ of Nazareth, instrument of hatred, weapon of hatred deposited in my body in the dream while sleeping. It is time. Blood of Jesus, push it out. In the name of Jesus, I call on the fire of God. Fire, push it out. Fire, push it out. Instrument of hatred, weapon of hatred in my body, I decree out of my body. I decree out of my body. Fire of God. I call upon the God of Elijah, the God that answered by fire, to consume every instrument of hatred, to consume every weapon of hatred in my body, out in the name of Jesus, out in the name of Jesus, out in the name of Jesus. The blood of Jesus, I want you to neutralize the power of instrument of hatred in my body. It is time. Blood of Jesus, neutralize it, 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 neutralize it in the name of Jesus. Blood of Jesus, cancel the power, neutralize the power of the instrument of hatred in my body. I decree the blood of Jesus, neutralize it, neutralize it, neutralize it, cancel it in my life in the name of Jesus, in the name of Jesus, in the name of Jesus, in the name of Jesus. Instrument of hatred, weapon of hatred in my body, the one you stay there is enough. I can no longer cope with it. I can no longer endure it. It is time for me to be lifted. It is time for me to get to the next level. The blood of Jesus, cancel it today. In the name of Jesus. Blood of Jesus, blood of Jesus, blood of Jesus, blood of Jesus.
Olúwa wa.
Amen.
Jésù Olúwa wa.
Amen.
Ẹ jẹ́ á porúkọ Jésù.
Let us call the name of Jesus.
Olúwa dìde nínú agbára náà.
Oh Lord, arise in your great power.
Àní irinṣẹ́ ìkórìíra.
The instrument of hatred.
Tó bá jẹ́ ẹyọkan yẹn ni mo pè sí ọmọ,
If that is the only prayer point I could raise, I will reserve the remaining one.
màá fi yòókù lẹ́dẹ̀ẹ́ alẹ́. But ẹ jọ̀ọ́, ẹ pè Jésù.
But please call the name of Jesus.
Ogun yẹn fẹ́ ṣẹ́ fún ẹ̀yin kan.
The battle, God wants to settle the battle now.
Mo dẹ̀ mọ̀ pé alẹ́ ìlàlẹ́
And I know this night is your night.
irinṣẹ́ ìkórìíra tí ó máa mú kọ́gà kórìíra mi, tó máa mú kí ọmọ kórìíra mi.
The instrument of hatred that make my boss to hate me, make your children to hate you.
Ìyá mi ọmọ ẹ̀ á dẹ̀ hate ẹ̀.
Some mother, their children will hate her.
Wọ́n mú ọmọ kan wá sọ́dọ̀ mi.
They brought a child to me.
Ó ní, "Mummy, I hate you."
She said, "Mommy, I mommy, mo kórìíra rẹ."
Mo ní, "Kí ló ṣe fún ẹ?"
I said, "What is mommy offense?"
Ó I don't just know, but I hate my mom."
He said, "I can't just explain. I just develop hatred. I hate my mom.
Pé mọ́ ìyá nǹkan òun sọ.
That the mommy is just stinking, smelling."
Ó lẹ́sà ó lóun ò lè gbọ́ràn sí lẹ́nu o.
I said, "I can never obey her."
Mo ní, "Ìgbà wo ló ti bẹ̀rẹ̀?"
I said, "When did this start?"
Ó lóun ò tiẹ̀ like wọn mọ́.
He said, I don't just like her for any reason.
Ó lóun ó ní bíi pé kò ń pa wọn lórí.
It's as if I should behead her.
Kò dẹ̀ rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
And it wasn't like that before.
Ẹ jọ̀ọ́, ẹ pé Jésù.
Call the name of Jesus.
Ìwọ ẹ̀mí ìkórìíra, irinṣẹ́ ìkórìíra nínú ayé mi, nínú ayé ọmọ mi, nínú iṣẹ́ mi, ó yá, bá iná jáde.
The spirit of hatred, the weapon of hatred in my body, in the life of my children, in my work, out by fire.
Iná àti ẹ̀jẹ̀, ó yá, lè yá.
Fire and the blood. Push it out now.
Àdúrà ńlá.
Open your mouth and pray. Father, in the name of Jesus, Lord, I decree right now the instrument of hatred in my body, fire and blood, fire and blood, fire and blood, push it out, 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 fire and blood, in the name of Jesus. I call upon the power in the blood of Jesus to push it out now. In the name of Jesus, the instrument of hatred, the instrument of hatred in my body, in my ministerial work, in my family, I ask the blood of Jesus to push it out now. In the name of Jesus, in the name of Jesus, in the name of Jesus, in the name of Jesus.
Gbọ́ àdúrà. Jésù Olúwa wa.
Amen.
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 Yóò dára fún yín.
Shall be well with you.
Ẹ gbàdúrà yẹn gbà kan sí.
Please repeat the same prayer point one more time.
Bọ̀kan tó gbàdúrà yẹn, bá mi sọ àdírẹ́sì ibi tí program ti máa wáyé.
But before we go ahead, listen to the address of tonight night vigil.
Níbi tí nílùú Èkó níbí.
It's in Lagos.
Mo wà nílùú Èkó látàná báyìí.
I have been in Lagos since yesterday.
Sọ bá mi kà sí wọn.
Redeemed Christian Church of God, Day Spring Area, 33 Pipeline Road, Musan Bus Stop, Shagari Estate, Ipaja. Redeemed Christian Church of God area, Redeemed Christian Church of God, Day Spring area, 33 Pipeline Road, Musa Bus Stop, Shagari Estate, Ipaja.
Lórúkọ Jésù yóò dára fún ọ.
Shall be well with you in Jesus' name.
Tó bá ti ń bọ̀ ń pàdé yẹn lálẹ́ yìí,
If you are coming to the vigils tonight, or the whole live viewer that will be get ready to, please make sure you carry your water by your side.
ọ ẹ̀yin tí ẹ wà online fún ara yín, gbé omi síwájú fún ara yín, mú irinṣẹ́ síwájú níyẹn lóru ìṣọ́ òru yẹn.
Your working tools, put it in front of you. I mean, in the night vigil section.
Bó ṣe ń darapọ̀ mọ́ wa yẹn, máa share message yìí.
As you join us, go ahead to share this message.
Àwọn ẹbí ẹ tó bá wà ní Ìkọ̀tún ni, àwọn tó wà ní Ṣàngó ni, àwọn tó wà ní Ìkẹjà ni, àwọn tó wà ní Ìkọ̀tún, ẹ gbogbo bẹ́ẹ̀ yẹn, Agége nǹkan kan, gbìyànjú kó dé program yẹn lálẹ́ yìí.
Share it to your family, people that are within the Ikotun area, those in Sango area, those in the Ikeja area, those are in the Ikotun area, and Agege area. Endeavor to attend this program tonight.
Alẹ́ yìí nìkan ni máa wà ń bẹ̀.
This is the only night I'm going to spend there.
Sọ alẹ́ tó kù ń bẹ̀ mọ́ lélẹ́ fún mi.
The other one, I'm not going to be there.
So lórúkọ Jésù yóò dára fún ọ.
Shall be well with you in Jesus' name.
Máa bọ̀ ń bẹ̀ pẹ̀lú irinṣẹ́, gbé omi dání.
Come there with your working tools and with your water.
Bó o bá ní iṣẹ́, mú sàtífíkẹ́tì ẹ̀ dání.
If you don't have job, come along with your certificate.
Ṣáàrí pé ó mú nǹkan kan tó máa symbolize iṣẹ́ rẹ̀.
Make sure you bring something that will symbolize, that will represent your work.
Lórúkọ Jésù ó máa dára fún ọ.
It shall be well with you.
Ẹ porúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa dìde sẹ́, dá iná sun ẹ̀mí irinṣẹ́ ìkórìíra,
Oh Lord, arise. Set fire on the spirit of hatred.
irinṣẹ́ ìkórìíra lára.
The instrument of the spirit of hatred in my body.
Ẹlòmíì á so oúnjẹ,
Some people, they will cook food.
àwọn èèyàn kò ní wù wọ́n láti jẹ mọ́.
People will not like it to eat the food.
Oúnjẹ ló ń ṣe tà,
Some people, they are caterer. They are caterer.
àwọn èèyàn ti ń láìkì ẹ̀ tẹ́lẹ̀,
Some have been customer have been patronizing your food before, but suddenly,
bọ̀ lójijì bó bá ibi ó bá gbé sí náà ló máa wà síbẹ̀.
where you kept it, nobody will patronize it.
Wàá wá máa wà nú ìbànújẹ́ ní àmọ́ do oúnjẹ dànù.
Now be in a sad mood. Some people will pour the food away.
Ẹlòmíì bó ṣe gbé lọ náà ṣe ni wàá gbé nǹkan yẹn.
Some people, the way they carry, that's why they will invite him to go and carry it away.
Irinṣẹ́ ìkórìíra ni.
It's the instrument of hatred.
Ẹ pé bí àrá, iná kọjá lára mi, ẹ̀jẹ̀ Jésù wẹ ayé mi.
Call it like thunder. Fire pass through my body. Blood of Jesus cleanses my body.
Iná kọjá lára mi, ẹ̀jẹ̀ Jésù wẹ ayé mi.
Fire pass through my body. Blood of Jesus cleanses my body.
Irinṣẹ́ ìkórìíra nínú omi ara mi, nínú ẹ̀jẹ̀ ara mi, iná àti ẹ̀jẹ̀ bá ń tí jáde.
Evil instrument of hatred in the blood water in my blood, in the water in the blood in my body, fire and the blood. Push it out.
Ó yá àdúrà náà.
Open your mouth and pray. Father, say the name of Jesus, fire of God pass through my body, instrument of hatred in the water in my body, in the blood in my body, fire and blood.
Jésù,
Push it out, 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 push it out. In the name of Jesus, in the name of Jesus, push it out, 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 push it out. In the name of Jesus, instrument of hatred in my body, weapon of hatred deposited in my body that is affecting my life, that is causing people to hate me unnecessarily.
Jésù, Jésù.
It is time, fire and the blood, push it out, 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 push it out.
Náà tíjà dúà Jésù Olúwa wa, Jésù Olúwa wa, Jésù Olúwa wa.
In the name of Jesus. Amen. Amen. Amen.
Ẹ gbàdúrà kan yìí, à ń lọ nìyẹn.
Please pray this prayer point. And that is where we're going to round it up.
Ẹ gbàdúrà yọ kan ṣoṣo yìí.
The remaining one prayer point.
Olúwa, ọdún yìí ń parí lọ,
Oh Lord, this year is going to an end.
ẹ̀rí mi ò gbọdọ̀ parẹ́ mọ́nú ọdún yìí.
My testimony must not disappear in this year.
Jẹ́ kémi náà ní ẹ̀rí òpin ọdún
Let me have testimony of end of the year.
kí ọdún yìí tó parí.
Before this year climax, the God of the prophet, let me have a testimony of end of the year.
Ọlọ́run àwọn wòlíì, jẹ́ kémi náà ní ẹ̀rí òpin ọdún. Jẹ́ kí n rí nǹkan kan tọ́ka sí.
Let me point at something significant.
Ẹ gbà tọkàntọkàn kí ọdún ìgan tó parí.
Please, I want you to pray wholeheartedly. Before the end of this year, the God of the prophet,
Ọlọ́run àwọn wòlíì, á jẹ́ n rí nǹkan rere kan tọ́ka sí.
let me point at something good.
Jẹ́ n ní ẹ̀rí àgbà lórí ọmọ, jẹ́ n lẹ́rìí.
Let me have a powerful testimony. Over my children, let me have testimony.
Lórí ọkọ, jẹ́ n lẹ́rìí.
Over husband, let me have testimony.
Lórí ìgbéyàwó mi, jẹ́ n lẹ́rìí.
Over my marriage, let me have testimony.
Lórí iṣẹ́ mi, jẹ́ n lẹ́rìí.
Over my work, let me have testimony.
Ó yá àdúrà.
Open your mouth and pray. Fathers, in the name of Jesus, this year is gradually going to an end. God of the prophet, I must have testimony. My testimony must not disappear in this year. I must point at something good. I must point at something significant. I must point at something very momentous. As this year is going to an end, God of the prophet, let me have a testimony. Let me have a testimony. In the name of Jesus, let people rejoice with me. Let people rejoice with me. In the name Of Jesus, as this year is going to an end, my testimony must not end with this year. I must share testimony. I must testify to the goodness of God in the name of Jesus.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Amen.
Jésù Olúwa wa.
Amen.
Ẹ gbà nígbà méjì sí.
Repeat it twice.
Olúwa, ọdún yìí ń tán lọ.
This year is going to an end.
Ọdún yìí ò gbúdọ̀ gbé ẹ̀rí mi mì.
This year must not swallow up my testimony.
Ọdún yìí ò gbúdọ̀ gbé ìrànlọ́wọ́ mi mì.
This year must not swallow up my head.
Ọdún yìí ò gbúdọ̀ gbé testimony mi mì.
This year must not swallow up my testimony.
Ẹ fẹ́ mi náà lẹ́rìí òpin ọdún.
Give me testimony of end of the year.
Ọlọ́run àwọn wòlíì.
The God of the prophet.
Ẹ̀mí Olúwa ń sọ fún mi wípé
The Spirit of the Lord is ministering to me.
ẹ̀yin méje kan ń gbọ́ mi.
That we have seven people under the influence of my voice.
Láàárín òní sí ọjọ́ 7,
Before 7 days, you are going to be congratulated.
a máa kí ọ kú oríire ńlá. Ó máa ní ẹ̀rí àgbà.
You have a powerful testimony.
Nǹkan ẹ̀rí kan máa wọnú ayé ẹ̀.
Something that will make work your testimony is on your way.
Ẹ pè bí àrá.
Call it like thunder.
Ọlọ́run àwọn wòlíì.
The God of the prophet.
Ọdún yìí ń tán lọ.
This year is going to an end.
Ọdún yìí ò gbúdọ̀ gbé ẹ̀rí mi mì.
This year must not swallow up my testimony.
Kò gbúdọ̀ gbé ìyanu mi mì.
It will not swallow up my wonders.
Ọlọ́run àwọn wòlíì.
The God of the prophet.
Ọdún yìí ń tán lọ.
This year is going to an end.
Ọdún yìí ò gbúdọ̀ gbé ẹ̀rí mi mì.
This year must not swallow up my testimony.
Ẹ̀rí mi ò gbúdọ̀ sọnù mọ́nú ọdún yìí.
My testimony must not get missing this year.
Jẹ́ n rí nǹkan kan tọ́ka sí.
Let me point at something good.
Láàárín òní sí ọjọ́ 7, jẹ́ n rí nǹkan rere kan tọ́ka sí.
Before 7 days, let me point at something very good.
Ó yá àdúrà dà.
Open your mouth and pray. Father, in the name of Jesus.
Jésù, Olúwa Ọlọ́run Abraham, lórúkọ Jésù.
Father, the God of the prophet, this year is going to an end. This year must not swallow up my testimony. Lord, my testimony must not disappear this year. I must testify to the goodness of God. I must achieve something great. My heart desire must be granted. In the name of Jesus, I must hit the target. I must meet my portion in the name of Jesus. This year is going to an end. God of the prophet, give me the testimony of end of the year. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus, I must be celebrated. People must congratulate me before the end of this year. In the name of Jesus. In the name of Jesus. God of the prophet, give me testimony. Give me testimony before this year clamors. Before the end of this year. Give me testimony, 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 testimony that people will gather to rejoice with me. Testimony that people will not be able to argue about. Testimony that people will know that this is the hands of God. In the name of Jesus, in the name of Jesus, God of the prophet, and this year is going to an end. Father, I want you to give me a valuable testimony, a very great testimony, testimony that other people will use to pray about, testimony that will challenge people to give their life to God, testimony that will make people to give their life to Christ, testimony that will make people to surrender their totality of their life to Jesus. Father, give it to me in the name of Jesus, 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 in the name of Jesus. Lord, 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 the testimony I've been longing for, Lord, give it to me in the name of Jesus, in the name of Jesus.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Mo fẹ́ lọ gbàdúrà fún ẹ.
I'm about praying for you now.
Bọ̀ jẹ́ ká sọ àdírẹ́sì ibi tí program ti máa wáyé sí lálẹ́
Listen to the address of tonight's night vigil in Lagos.
ní ìlú Èkó níbí. Ó máa wù mí kó wà ńbẹ̀.
Please, I will enjoy you to attend.
Yes.
Redeemed Christian Church of God, Day Spring Area, 33 Pipeline Road, Musa Bus Stop, Shagari Estate, Ipaja. Redeemed Christian Church of God, Day Spring Area, 33 Pipeline Road, Musa Bus Stop, Shagari Estate, Ipaja.
Ẹ ṣé.
Thank you.
Tó bá ń bọ̀, gbé omi dání.
If you are coming, come along with your water.
Ìkejì, mú irin kí ẹ̀ dání.
Second one, come with your walking tool.
Bó ṣe ọmọléèwé ní ọbọ̀ ṣe jẹ́ graduate, mú dání, mú certificate ẹ̀ dání.
If you are a student, if you are a young graduate, bring with your certificate.
Lórúkọ Jésù, máa dára fún ẹ.
It shall be well with you in Jesus' name.
Alẹ́ yìí ni mo wà ń lu Èkó.
This night I'm in Lagos.
So Redeem lélẹ̀, kì í ṣe ẹ̀sìn lélẹ̀, kì í ṣe pé Muslim ni mí, kì í ṣe pé Kérúbù Séráfù ni mí, kì í ṣe pé CAC ni mí.
This is Redeemed Christian Church of God. We are not talking about religion. We are not talking about Muslim, that you are Cherubim and Seraphim. Is that I'm a member of Christ Apostolic Church.
Èmi fún ara ọmọ yìí pé inú igbó ni mò ń gbé.
You know, I stay on the mountain.
Sọ Inú igbó yẹn dẹ̀ lélẹ́yìí.
And the mountain, a lot of people do come to the mountain.
Gbogbo èèyàn ló ń wá bẹ̀. So kò sírú ẹ̀sìn tó lè kó máa sìn.
No matter the kind of religion you may into, if you believe God is alive, come to this program and you are expecting the hands of God tonight shall be well with you.
Tó bá ṣáà ti gbàgbọ́ pé Ọlọ́run wà, máa bọ̀ nínú program yẹn tó dẹ̀ ń retí ọwọ́ Olúwa ní alẹ́ yìí, yóò dára fún ọ. Share message yìí.
Go ahead to share this message.
Jẹ́ kí ojú gbogbo rí.
Let everybody have access to watch it.
Tó bá sì mọ̀yàn sí area yìí,
If you know people in this environment, invite them that prophet is in the city.
pè wọ́n wípé wòlíì kan wà ní ìlú, yóò sì dára fún ọ.
Shall be well with you.
Àmín rẹ̀ ni mo fẹ́ gbọ́.
I want to hear your thunderous amen.
Fẹ́ kó máa tẹ́ ní gẹ́gẹ́ bí àtẹ̀jíṣẹ́.
Go ahead to test it.
Kó máa tẹ àmín rẹ̀ bí àtẹ̀jíṣẹ́.
I want you to type your amen.
As a comment.
Type your amen as a comment.
Lórúkọ Jésù, yóò dára fún ọ.
It shall be well with you.
Orúkọ Jésù.
Amen.
Orúkọ Jésù.
In Jesus' name.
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 Orúkọ Jésù.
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 Jesus' name.
Níbikíbi tí ẹ wà, ó yá, ẹ gba agbára.
Anywhere you are, Receive power.
Ẹ gba agbára.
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 Receive power.
Agbára tó ju ogun tó ń jà.
Power that is more than the battle that you is waging against your life.
Agbára tó ju ti alájọbí.
Power that is more than your relatives.
Agbára tó ju ti àwọn tí ń dààmú ẹ.
Power that is more than the power of people that trouble your life.
Agbára tó ju ti ọkọ ọ̀run.
Power that is more than the spiritual husband.
Tó ju ti aya ọ̀run.
More than the spiritual wife.
Ó yá, ní ẹ gba agbára.
Receive power.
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 Agbára Ẹ̀mí Mímọ́ dàbí olùtùnú.
Power of Holy Spirit is like a comforter.
Jésù wípé, èmi ń lọ, èmi yóò rán olùtùnú kan sí tí ó máa fi òye ohun gbogbo
Jesus said, I'm going. I will send you a comforter that will be telling you the knowledge about all things.
ohun tí ẹ ti kọ́ yé yín.
All what you have taught, what you have read.
Agbára Ẹ̀mí Mímọ́ tí ó gbè ọ́ níjà,
The power of Holy Spirit that will advent for you, that will comfort you.
tí ó tù ọ́ nínú, ó yá, gba agbára náà.
Receive it.
Àwọn ọmọ ẹ̀yìn wà ní yàrá òkè.
The disciples were in the upper house, upper room.
Bíbélì pé ẹ̀là bí iná sọ̀kalẹ̀.
The Bible recorded a cliff of fire descended on them and divided itself on them.
Ó pín ara rẹ̀ lé wọn lórí. Ayé oníkálukú yàtọ̀.
Individual life were transformed.
Wọ́n bẹ̀rẹ̀ sí í fèdè tuntun sọ̀rọ̀.
They began to speak in new tongues.
Wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe nǹkan tuntun.
They began to do a new thing.
Mo sọ ọ́ bí wòlíì, láti wákàtí ìsìn, agbára tí ó sọ ọ́ di tuntun,
I declare as a prophet, and from this moment, power that will make you a new person, power that removes struggling out of your life, power that removes debt in your life, power that removes extravagant spending in your life.
agbára tí ó mú ìnira kúrò láyé ẹ̀, agbára tí ó mú gbèsè kúrò láyé ẹ̀, agbára tí ó mú àgbàná kúrò láyé ẹ̀. Ó yá, gba agbára, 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 gba agbára.
Receive it. Receive it. Receive power. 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 Receive power.
Mo sọ tẹ́lẹ̀ bí wòlíì.
I prophesy as a prophet.
Irinṣẹ́ ìkórìíra,
The instrument of hatred,
bóyá inú omi náà ṣe sí,
maybe they perfected it in the ocean, maybe inside tree, maybe on the sky.
bóyá inú igi, bóyá òfurufú. A kọ pé orúkọ Olúwa ilé ìṣọ́ agbára, olódodo sá wọlé, ó ló sì yè.
It has been written, the name of the Lord is a strong tower. The righteous runneth to it and save.
Tó bá rí bẹ́ẹ̀, orúkọ yẹn lónìí, ibikíbi tó lè kí irinṣẹ́ yẹn wà,
If so be it, the name today, anywhere the main weapon might have been kept, Amen.
Ẹ̀mí Mímọ́ kó fọ́ sí.
Dismantle it.
Mo ní kí Ẹ̀mí Mímọ́ kó fọ́ sí.
Holy Spirit dismantle the weapon.
Kí Ẹ̀mí Mímọ́ kó fọ́ sí.
Holy Spirit dismantle.
Kí Ẹ̀mí Mímọ́ kó fọ́ sí.
Holy Spirit dismantle it.
Ní wákàtí yìí, mo sọ àsọtẹ́lẹ̀.
Right now, I prophesy
Àmì ìkórìíra,
the signs of hatred, the water of hatred, the cloth of hatred, in the name of Jesus.
omi ìkórìíra, aṣọ ìkórìíra, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Ó yá, parẹ́.
Àmín.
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 Parẹ́, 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 parẹ́. Ó yá, parẹ́. Ọdún yìí ń parí lọ.
This year is going to an end.
Ẹ̀rí ẹ̀ wà ń bẹ̀.
Your testimony is still in this Receive your testimony
Ó yá, gba testimony. Kí ọdún yìí tó parí, kí oṣù yìí tó parí, láàrin ìnísọjọ́ 7, Bólúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà.
before the end of this year, before the end of this month, before 7 days. As God live and Spirit live.
Ó yá, gba ẹ̀rí.
Receive testimony.
Eré ló máa pè é.
You will think it's joke.
Ó yá, gba ẹ̀rí.
Receive testimony.
Lórúkọ Ọlọ́run Ísírẹ́lì.
In the name of God of Israel.
Ó yá, gba ẹ̀rí.
Receive testimony.
Lórúkọ Bàbá, gba ẹ̀rí.
In the name of God, receive testimony.
Tí Ọmọ, gba ẹ̀rí.
Son, receive testimony.
Tí Ẹ̀mọ́, gba ẹ̀rí.
Of the Holy Spirit, receive testimony.
Gba ẹ̀rí.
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 Receive testimony.
Lórí ọ̀rọ̀ ọmọ yẹn,
Over the issue of your child, over the issue of your husband, over the issue of your marriage, over the issue of your work, anywhere you apply to, where you have been expecting your green passport,
lórí ọ̀rọ̀ ọkọ yẹn, lórí ọ̀rọ̀ ìgbéyàwó yẹn, lórí ọ̀rọ̀ iṣẹ́ yẹn, ibi tó apply sí, ibi tó ti ń retí ìwé ìgbélú, ibi tó ti ń retí pé kí court case yẹn kó parí,
where you have been asking God to cancel the court case.
Lórúkọ Ọlọ́run Ísírẹ́lì, arúgbó ọjọ́, Ọlọ́run bàbá mi, ó yá, kó ní ẹ̀rí lónìí.
In the name of God of Israel, Ancient of Days, the God of my fathers, Have testimony over it before 7 days.
Láàrin ọjọ́ 7, lórúkọ Bàbá máa tiẹ̀ mọ́, ó yá, lọ ní ẹ̀rí.
In the name of Father, Son, Holy Spirit. Have testimony.
Orí ẹ̀ kò ní gbà bọ̀, ogun ayé kò ní borí.
Your destiny never evil. Whatever will not overcome your life.
Gbogbo ẹ̀yin ọmọ ìpè yìí pátápátá,
All the sons and call and the sons and daughter of this calling,
tí ẹ gbàgbọ́ nínú ìpè yìí,
you believe in this call and you are backing us up
tí ẹ ń back wa nípa tiẹ̀ ara fún àwọn nǹkan ìní, mo gbàdúrà fún yín.
physically for some of your substances. I pray for you.
Ọwọ́ ayé kò ní tẹ̀ yín.
Whatever will never prevail over your life.
Ọwọ́ òkùnkùn kò ní tẹ̀ yín.
Hand of darkness will never prevail over your life.
Ọwọ́ èṣù kò ní tẹ̀ yín.
Hands of devil will never capture your life.
Ọwọ́ ẹ̀ṣẹ̀ kò ní tẹ̀ yín.
Hands of sin will never capture your life.
Ó ti ní kò ní mọ́.
You have before, but you don't have again.
Lórúkọ Jésù, kò ní dé ìpín.
That will never be your portion.
Kò ní jẹ́ ìpín.
Will never be your portion.
Kò ní jẹ́ ìpín.
Will never be your portion.
Kò ní jẹ́ ìpín.
Will never be your portion.
Kò ní jẹ́ ìpín.
Will never be your portion.
Ẹni bá dìde ogun sí yín, Ẹ̀mí Mímọ́ kò fi dí ogun.
Whoever wage war against you, Holy Spirit used to settle the battle.
Ẹni bá rogun sí yín, lórúkọ Ọlọ́run Ísírẹ́lì, ó yá, kó parẹ́ mọ́ nínú.
Whoever thought of battle against you, in the name of God of Israel, Amen. Inside battle.
Ẹni bá ro ìjákulẹ̀ ròyìn, lórúkọ Ọlọ́run Ísírẹ́lì, kó parẹ́ mọ́nú ìjákulẹ̀.
Whoever think of frustration into your life, in the name of God of Israel, we cancel inside failure.
Olúwa gbọ́ àdúrà.
Accept our prayer.
Àṣẹ gorí ẹ̀, kò dẹ̀ ní yí padà.
So shall it be. Change it not.
Ògo ni forúkọ Mo ní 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 ògo ni forúkọ Nígbà bá máa di àṣálẹ́ yìí,
Glory to God in highest. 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 By the time we are going to be in the evening session, by the time I'm going to see you in the night vigil, or you are hearing this voice, complete total deliverance.
tí n bá rí ọ ní ìṣọ́ òru, tàbí tó ń gbóhùn yìí, ìtúsílẹ̀ pátápátá, wàá ti rí ìmọ̀lára ẹ̀.
You will have experienced it.
Mo ní wàá ti rí ìmọ̀lára ẹ̀.
You will have experienced it.
Mo ní wàá ti rí ìmọ̀lára ẹ̀.
You will have experienced it.
Bí o ti ń share message yìí kó tó pé ọjọ́ 7, ayé náà máa gbọ́ testimony.
As you go ahead to share this message before 7 days, people will hear your testimony.
Lórí platform yìí, ó share testimony.
On this platform, share your testimony.
Mo ní ó share testimony.
You share your testimony.
Bí mo ti fẹ́ kórí fún ọ yẹn, kórí bẹ́ẹ̀ fẹ́mi náà.
As I want it to be for you, unto me too.
Kémi náà ráàánú gbà.
I will obtain mercy.
Kémi náà di alágbára.
Become powerful Become a valiant.
Kémi náà di akọni. Kórìíra inú iṣẹ́ ìránṣẹ́ tèmi náà kó gbiná sọ.
Hatred in my ministerial work, cast fire.
Kó gbiná sọ.
Cast fire.
Olúwa gbọ́ àdúrà.
Yes, our prayer.
Ògo ni forúkọ A ó máa yìn ọ́.
Glory to God in highest.
A ó máa dúpẹ́. Ìjọba ọ̀run lèrè onígbàgbọ́.
Kingdom of God is the Lord, count us worthy.
Àtèmi àtẹ̀yin, Olúwa yóò mú wa dé yóò sì dára fún wa.
Shall be well with us.
Lẹ́ẹ̀kan sí, ẹ gbọ́ àdírẹ́sì ibi tá a fẹ́ ṣe.
One more time, listen to the address of tonight night vigil, Redeemed Christian Church of God, Day Spring Area, 33 Pipeline Road, Musa Bus Stop, Shagari Estate, Ipaja. Redeemed Christian Church of God, Day Spring Area, 33 Pipeline Road, Musa Bus Stop, Shagari Estate, Ipaja.
Lórúkọ Jésù, yóò dára fún wa.
Shall be well with you in Jesus' name.
Títí di ìgbà náà, orí ẹ̀ kò ní sunú àgbàlá yìí.
Till then, your destiny will never.
Thank you. God bless you.
Thank you. God bless you.